Tó bá yẹ pé Allah ní agbára bí àwọn ṣe ń put tiẹ̀ ni, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí èmi sọ ń sìn, tí n bá sùn ní èní, kí n má jí, because you people will be looking for trouble. Ẹ máa máa look for trouble. Ẹ dẹ̀ believe pé àwọn tó ń gbọ́ yín ò ní ọpọlọ. Akéwùgbà Gold is ó máa yẹn wà over hypocritical. Ó ń ṣe wáàsí, ó ń sọ fáwọn èèyàn tiẹ̀ wípé kí wọ́n fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀, kán ṣe ìṣẹ̀ṣe wọn, kí wọ́n máa dá sí nǹkan tí àwọn oníṣẹ̀ṣe ń ṣe. But this same Akéwùgbà Gold ló tún máa challenge àwọn oníṣẹ̀ṣe wípé kò sí agbára ní gbogbo nǹkan tí wọ́n ní, nǹkan tí wọ́n ń ṣe kò ṣe àǹfààní fún anybody. A máa pretend bíi pé òun put to peace ni, but in reality, Akéwùgbà Gold is discrediting ìṣẹ̀ṣe. He needs to stop it. Tó bá fẹ́ gbà fún oníṣẹ̀ṣe, kó gbà fún oníṣẹ̀ṣe. Tí ò bá fẹ́ gbà fún oníṣẹ̀ṣe, kó má gbà fún oníṣẹ̀ṣe. Kò sí ọ̀kan tó ń force ẹ̀, but kó máa jáde, kó máa pretend, wọ́n á máa ṣe bíi pé òun lòun ní làákàyè jù, òun lòun máa sọ táwọn èèyàn ò ní tètè grasp òun. I think he's a very stupid man, that Akéwùgbà Gold. Onímùnáfìkì ni yes, gbogbo ẹnu ni mo fi sọ, onímùnáfìkì ni Akéwùgbà Gold. Kó fi ìṣẹ̀ṣe sílẹ̀, kó má analyze ìṣẹ̀ṣe mọ́, because tó bá ti analyze ìṣẹ̀ṣe, tá dẹ̀ ń rí gbogbo àwọn àbòsí òṣì tó ń ṣe yẹn, we will be telling him that we are seeing his àbòsí. O ò lè máa sọ fáwọn èèyàn wípé kí wọ́n fi ẹ̀sìn yìí lẹ̀ o, kán fi wọ́n lẹ̀ bí wọ́n ṣe máa ṣe nǹkan wọn o, but you are still coming out to say wípé wọn ò gbọ́dọ̀ máa bọ nǹkan kan. Kí ni tiẹ̀ tí wọ́n bá fẹ́ bọ, tó bá fẹ́ bọ anything? Kí ni tiẹ̀ tó bá bọ anything? What's your own? Ṣé wọ́n ń challenge ẹni? Ṣé àwọn oníṣẹ̀ṣe kan ti challenge rí ni pé kí ló dé tẹ̀yìn ṣe ń bọ Allah? Ẹ jọ, ẹ̀yin Muslim tẹ́ bá jẹ́ fans mi, ẹ máa advice yín pé kí ẹ má stay síbí báyìí, because a máa sọ̀rọ̀ tí ẹ ní like, a máa sọ̀rọ̀ tí ẹ ní like, a máa sọjú abẹ níkò, ó dẹ̀ máa bí a whole lot of you nínú. So ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim, ẹ̀yin tẹ́ bá jẹ́ fanatical Muslim tó yẹ pé ẹ lè ever change, ẹ má wọ ibi. It is not about the crowd. It's about people who want to be liberated. Akeugba Gold is an hypocritical human being. Ìkà dẹ̀ ni. Ìkà ni. Màá dẹ̀ ṣàlàyé reason tí mo ṣe sọ pé ìkà ni. Màá ṣàlàyé reason tí mo ṣe sọ pé alábòsí ni, onímùnáfìkì ni Akeugba Gold. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ẹ̀ wá sí ìyà tó lóun ṣe. You should leave ìṣẹ̀ṣe alone. Kò yé yín? You should stop analysing ìṣẹ̀ṣe. You should stop analysing the powers of ìṣẹ̀ṣe. Òun kó fi ìṣẹ̀ṣe lẹ̀ fún àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe kí wọ́n analyse the power wọn. We are not ready to add technology. We are not ready to add technology as long as àwọn tí wọ́n ní technology ò add tiwa sí ọ̀dọ̀ tiwọn. Àwa náà add. I don't care about man if I'm offending them. When I am not talking about Islam, they can come, because this time I'm not even talking about Islam. I am talking about the hypocritical spirit of Akeugba Gold. Try and understand my message. This my message is not to discredit Islam. It is to discredit Akeugba Gold, who is an Islamic cleric or an Islamic preacher, whatever he calls himself. He is a hypocrite. Alábòsí ni, ìkà ni. Ó ń fẹnu, ó ń fi systematically, diplomatically, ó ń sọ fún àwọn oníṣẹ̀ṣe pé kò sí agbára nínú nǹkan tá à ń ṣe. Ó ń sọ fún àwọn oníṣẹ̀ṣe wípé ẹ̀sìn, nǹkan tí à ń bọ, àwọn ẹ̀sìn tí à ń bọ, àwọn gbogbo nǹkan tá à ń ṣe nínú ìṣẹ̀ṣe in general, wípé kò ṣe àǹfààní fún èèyàn kankan. Òun ẹnu tí ẹ̀kọ́ lóníṣẹ̀ṣe ti fẹ́ mọ̀ wípé, I mean, lóníṣẹ̀ṣe ti fẹ́ gbọ́ wípé nǹkan kan, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan pẹ̀lú kinní kan ni, wọ́n gbọ́dọ̀ invite àwọn technologist ni. Àwọn technologist ń wá sí orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń wá ń kọ́ ọgbọ́n. Tí wọ́n bá ń sọ pé ẹ ìṣe, I mean, ayẹta, kò sáyẹta, kò sí nǹkan kan, tó bá pẹ́ ayẹta wà ní, ẹ wá ṣe báyìí fún mi kí n bá lè get ẹ̀. Tó bá jẹ́ pé Allah wà ní, tó bá yẹ pé Allah ní agbára bí àwọn ṣe ń put tiẹ̀ ni, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí èmi sọ ń sìn, tí n bá sùn ní èní, kí n má jí, because you people will be looking for trouble.
Ẹ máa máa look for trouble. Ẹ dẹ̀ believe pé àwọn tó ń gbọ́ yín ò ní ọpọlọ. Kò yé yín? Tí Allah bá wà ní tí ó dẹ̀ lè ṣe and unṣe, tí èmi bá sùn ní alẹ́ yìí kí n má jí, then I will be, àbí kí n má tẹ̀ kí n jí sọ́dọ̀ tán lè wá sọ fún yín. You understand? Mi ò kí ẹ̀bí àmì tí mi ò bá jí o. Anyway, but tí Allah bá wà ní, èmi ń sọ fún Akéwùgbà Gold pé Allah ò ní agbára kankan. Tí Allah bá ní agbára ni, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kí ẹ̀jẹ̀ máa pọ̀ ní ẹnu mi, kí n pọ̀ ẹ̀jẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tell Akéwùgbà Gold to shut his mouth. Alábòsí ni, alábòsí òṣì kan ni. Ìwà ìbàjẹ́ kún ọwọ́ ẹ̀. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń lọ sí Saudi, ọwọ́ gbogbo àwọn àfọ́ olórí burúkú yìí, ọwọ́ wọn wà ń bẹ̀. So my brother, I am not insulting the religion Islam, but I am insulting some of these Islamic clerics that are always coming out to either directly insult our own religion or indirectly do so. Àwọn ni mò ń bá wí. Akéwùgbà Gold is one of them. Akéwùgbà Gold á lọ máa reku, á lọ máa rẹ orí ẹja, á lọ máa ra all those things. Kódà kó máa ìfun èèyàn gan, ó ń rà á. Àwọn fẹ́ like so that àwọn other clerics yẹ ò ní máa bẹ̀rẹ̀ sí í dági bò, àbí kó máa bẹ̀rẹ̀ sí í investigate, àbí ṣá máa ṣọ kiri ṣá. Ó wá fẹ́ wá jáde àti máa sọ rubbish sí ṣẹ̀ṣẹ̀. Orí yín, orí ẹ̀ ò pé. Ìwọ máa Akéwùgbà Gold yẹn, ṣẹfẹ́ gbọ́? Kò sí anybody tó máa wọ́n kéré fún ẹ̀yin Islamic clerics yẹn àbí any religious useless leaders. Kò sí anybody tó máa wọ́n kéré fún yín. Ayé ìgbà kan tí ẹ̀ ń fi ẹ̀rù sọ́kàn àwọn èèyàn, ayé ìgbà yẹn ti kọjá. Kí olórí ẹ̀sìn yín gan, kí ẹni tí ó jẹ́ pé òun ni wọ́n mọ̀ as olórí ẹ̀sìn yín ní ilẹ̀ Yorùbá yẹn àbí ní Nàìjíríà yẹn, tó bá sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe, if nobody can come out, I will come out. I will come out. Mi ìdẹ̀ ní wọ́n kéré fún yín. I will give you in your own, I will give you overdose of it, torí orí yín ò pé rárá. Kí ló dé? Every time you are coming at you this Akeugba Gold that people should leave other religions alone, why are you still talking about Ìṣẹ̀ṣe? Why are you indirectly discrediting Ìṣẹ̀ṣe? What is your own? How is Ìṣẹ̀ṣe your problem? How is Ìṣẹ̀ṣe your problem? Alábòsí ni ẹ́, ìwọ máa yẹn. Alábòsí òun ni ẹ́. Let us listen to that his rubbish talk. Ẹ jẹ́ a gbọ́. Mo ń bọ̀ o.
Ṣé kinní yìí rí tó bá yìí rí Tó jẹ́ pé tí wọ́n bá yìn ń bàn, ìbọn ta, tó jẹ́ pé tí wọ́n bá yìn ń bàn, ìbọn ò ní.
Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ nǹkan yẹn?
Àyẹ̀ta á da epo sílẹ̀ sídìí àyẹ̀ta instead tí wọ́n fi pe scientist àárín wọn pé ẹ wá study chemical reaction.
Mo fẹ́ kí nǹkan yẹn kọ́kọ́ sọ̀rọ̀ tán ná.
Ibi tá a ti máa ń mọ̀ ètò àti ìròyìn.
Kí ló dé tẹ̀sán tí ń bẹ lára yín kí sáyẹ̀nsì ọba yín tójú bọ̀ kán yọ òdodo tí ń bẹ bẹ̀ kúrò? Tẹ́gbẹ́ bá ń bẹ lóòótọ́, ẹ já rí.
Ṣe gbọ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní tí egbé bá ń bẹ lóòótọ́, wípé kán jẹ́ ká rí. What this man is indirectly saying is that there is no egbé. Èmi mọ̀ pé egbé wà. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú Erelu Ọ̀jọ́rá, Chief Mrs Ojúọlápé Ọ̀jọ́rá. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. A ti jọ travel láti Èkó lọ sí Ilé Ifẹ̀ tí wọ́n dá wa lọ́nà. Do you understand? Tó yẹ pé àmọ́ ibi tí ìyá yẹn wọ̀, àmọ́ ibi tí ìyá yẹn wọ̀. I know wípé egbé wà because nǹkan tó ṣe ojú mi ni. Wọ́n fẹ́ kidnap ìyá yẹn lọ́dún yẹn lọ́hùn ni tó rá táàrí. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ báyìí ni tí èmi experience yẹn ni. Ó ń sọ fún wa ní pé kò sí anything tí wọ́n ń pè ní egbé. That is what he's saying. Ó dẹ̀ lè máa sọ pé kí àwọn èèyàn, àwọn mùsùlùmí bí ẹgbẹ́, kí wọ́n fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀, kó dẹ̀ jẹ́ pé that same you tó ń sọ nǹkan yẹn ló tún wá ń sọ irú nǹkan báyìí. Is that not àbòsí? Is that not munafiki? Is that not wickedness? Kí ló kàn ẹ́ tí egbé bá wà bí tí ò bá sí egbé? Ṣé kò sí nǹkan míì? Kò sí nǹkan míì tí Akéwùgbà Gold tó lè preach nínú Quran ni? Ṣé kò sí nǹkan tí wọ́n lè preach nínú Quran ni? Why are you always after what Ìṣẹ̀ṣe is doing? Why are you always after it? Preach your Quran. Leave Ìṣẹ̀ṣe alone.
How many oníṣẹ̀ṣe ló preach about Islam? How many? Wọ́n ti rí àwọn ilé ìjọsìn Ọ̀rúnmìlà, wọ́n ti rí ilé ìjọsìn Ọbàtálá. Ìjọ́ wo lẹ́yìn ti gbọ́ wọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Islam tó yẹ pé you people will not leave other religion alone? You think it was before where you will just come and be coming and people are afraid of? Nobody is afraid of any of you again. Nobody. Ẹ̀yin sọ pé àwọn mùsùlùmí wọn kọ kú, kò sí anybody tó kọ kú. All die na die. Kò sí nǹkan tó ń kọ kú. Mo rẹ̀ ti sọ fún yín sí pé gbogbo èyí tí mò ń sọ yìí wípé Allah yín kò ní agbára. Tí mi ò bá pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Ògún máa pa gbogbo yín. You people should stop it. You need to, Akéwùgbà Gold should stop it. Akéwùgbà Gold should leave ìṣẹ̀ṣe alone. Alábòsí ni Akéwùgbà Gold, alábòsí. Gbogbo ẹni tí n bá sọ sí gbogbo àwọn Muslim lẹ́ni, Akéwùgbà Gold ló fà á. Do you understand? You need to leave ìṣẹ̀ṣe. Don't be coming out and be ranting and be acting like maybe we don't see what you are doing. Ìkànnì alábòsí ni ẹ́. Ò ń ṣe ẹbọ. Ìwọ gan ò ń ṣe ẹbọ. Ò ń ṣe ẹbọ. You need to stop that your nonsense, nonsense talk with your big ugly head. You need to stop it. Kò síyàn tó máa wọ́n kéré fún gbogbo ẹ̀yin ẹlẹ́sìn játijàti yẹn. How can you bring ẹ̀sìn òṣì kan láti ibì kan wá sílẹ̀ Yorùbá, wàá fẹ́ máa criticize nǹkan tá à ń ṣe ńlẹ̀ Yorùbá? Ẹ máa gbọ́ lọ.
Ṣé kìíní yìí rí tó bá yìí rí òyìnbó dẹrú wa nù tá a bá ta fún wọn.
Ẹ gbọ́.
Wọ́n dẹrú wa láíláí nù pé ẹ́.
Kí ló dé tí Akéwùgbà Gold tó bá pé orí ẹ̀ pé, kí ló dé tó ṣe máa believe wípé a gbọ́dọ̀ ta nǹkan? Ẹ rí nínú ọ̀rọ̀ játijàti tó sọ, ó tún criticize, ó tún kind of antagonize ara ẹ̀, ó contradict ara ẹ̀. Why tá ṣe máa ní agbára tá ṣe máa lọ tà á? Ṣé ojú Akéwùgbà Gold fọ́? Kò rí pé àwọn òyìnbó gan wá sí Nàìjíríà láti wá máa kọ́ iṣẹ́ ìṣẹ̀ṣe yìí? Kò rí wọn? Kò rí pé wọ́n wọlé láti wá máa kọ́ iṣẹ́ ìṣẹ̀ṣe? Kò mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n invent tí à ń lò lẹ́ni, kò mọ̀ pé àwọn dúdú ló ṣe, àwọn ẹrú tí wọ́n kó àwọn náà ṣe. Òyìnbó tí invent nǹkan kan rí àfi pé kí wọ́n kàn gbé Bible àti kan ṣe ká Bible àti Quran fún yín, kẹ máa kà kiri, kẹ máa hate ara yín kiri. Kí ni tiẹ̀ kan ìṣẹ̀ṣe? Kí ló kàn kan ìṣẹ̀ṣe? Kí ló kàn tẹ́gbẹ́ bá wà? Kí ló kan Akéwùgbà Gold tí ayẹta bá wà? Ṣé nǹkan tí Islam ní kọ́ máa wádìí kiri nìyẹn ni? But àwọn ò ní láìkẹ́ tí yàn bá ń tú di Quran wọn, wọn ò ní láìkẹ́. Wọ́n sọ pé káwọn èèyàn má ja ìjà ẹ̀sìn mọ́. Nǹkan yẹn dẹ̀ ti ń go down, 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 and now you just came out with this rubbish talk wípé kò sáyẹta, kò sí kò dẹ̀ believe wípé àwọn oníṣẹ̀ṣe, àwọn kan dẹ̀ máa gbọ́n, máa sọ pé àwọn ń respect yẹ, àbí kò fẹ́ da fún oníṣẹ̀ṣe tó máa gbọ́rùn kan báyìí tó máa sọ pé Akéwùgbà Gold is not one of these fanatical bastards. Fanatic ni Akéwùgbà Gold. Reason tí ó ṣe ń try láti pẹ̀ sí bí mo ti sọ náà lọ́jọ́ tí mo kọ́kọ́ ṣe show, mi ò kàn fẹ́ really come out for him ni. Mo ti sọ lọ́jọ́ tí mo ṣe show yẹn pé this man, he's just trying to stay here and stay here and stay here. He is not better than all those fanatical people. He is not better than them. Láti fi kó èrò jọ, do you understand? Láti fi ṣe bíi pé I'm better than all those people, I am more educated than all those people. Nǹkan tó ṣe ń ṣe, nǹkan tó ń ṣe nìyẹn tó ṣe máa á sọ̀rọ̀ in support of this, á sọ̀rọ̀ in support of this, á sọ̀rọ̀ in support of this. You are supposed to be on one point. You are not supposed to be rigmaroling. Ẹni tí ò lóòótọ́ lẹ́nu ló ń ṣe bí Akéwùgbà Gold ṣe ń ṣe yẹn. Ẹni tí ò bá dẹ̀ ti lóòótọ́ lẹ́nu, that person is a useless person. He's a wicked person, dangerous person. Akeugba Gold is a dangerous man. He need to stop the nonsense he's doing. He need to stop his nonsense he's doing. He can't be telling people to stop fighting a religious fight, and he will be coming out to say this, to tell us that there is no power in traditional medicine, there is no power in this and this and that. And then if there is power, they should show us. Who are you to tell us to come and show you what religious people can do, what Oníṣẹ̀ṣe can do? Who are you? Taniwo? Taniwo? You come and tell us what Allah can do. You come and tell us what Islamic religions can do. If we are not asking you to come and prove to you what your religion can do or what the power you have in Quran can do, You have absolutely zero power to be asking us what you are asking now. Èwo ní tiẹ̀? Èwo ní tiẹ̀? Ẹ máa sin Allah yín, nobody is against it. Ẹ máa lá ìdí Mohammed yín, ẹ jẹ́ kí Mohammed tọ̀ sí yín lẹ́nu, kò sí ìtọ́ kan anybody. But don't bring that rubbish and be asking all this kind of question, because òun sọ fún àwọn èèyàn ni pé kò sí agbára nínú ìṣẹ̀ṣe. Kò dẹ̀ síyàn tó máa gbà yẹn fún ẹ, kò síyàn tó máa gbà yẹn fún ẹ. O ò lè máa ní kí kíkájó gun omi, kò dẹ̀ tún máa wú ogun yẹn síta. O dẹ̀ believe pé people will be looking at you. Nobody is going to do that. Nobody is going to do that. Kẹ́kọ̀ọ́ sì lọ, kẹ́kọ̀ọ́ sì lọ.